Àwọn Ọba Kìíní orí 3, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 28. Sólómọ́nì sì bá Fáráò ọba Íjíbítì dá àna, ó sì gbé ọmọbìnrin Fáráò ní ìyàwó, ó sì mú un wá sí ìlú Dáfídì, títí ó fi parí iṣẹ́ ilé rẹ̀ àti ilé Olúwa àti odi Jerúsálẹ́mù yíká. Kìkì pé àwọn ènìyàn ń rúbọ ní ibi gíga, nítorí a kò tí ì kọ́ ilé kan fún orúkọ Olúwa títí di ọjọ́ wọ̀n-ọn-nì. Sólómọ́nì sì fẹ́ Olúwa, ó sì rìn nípa àṣẹ Dáfídì baba rẹ̀, ṣùgbọ́n kìkì pé ó ń rúbọ, ó sì ń fi tùràrí jóná ní ibi gíga. Ọba sì lọ sí Gibeoni láti rúbọ níbẹ̀, nítorí ibẹ̀ ni ibi gíga ńláńlá. 1,000 ọrẹ ẹbọ sísun ni Sólómọ́nì rú lórí pẹpẹ náà. Ní Gibeoni ni Olúwa fi ara rẹ̀ hàn Sólómọ́nì lójú àlá ní òru. Ọlọ́run sì wí pé, "Béèrè ohun tí èmi ó fi fún ọ." Sólómọ́nì sì wí pé, "Ìwọ ti ṣe oore ńlá fún ìránṣẹ́ rẹ bàbá mi, gẹ́gẹ́ bí ó ti rìn níwájú rẹ ní òtítọ́ àti ní òdodo àti ní dídúró ṣinṣin ọkàn pẹ̀lú rẹ. Ìwọ sì pa oore ńlá yìí mọ́ fún un láti fún un lé ọmọkùnrin tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jẹ ọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi ọmọ kékeré ni mí, èmi kò sì mọ jíjáde àti wíwọlé. Ìránṣẹ́ rẹ sì ń bẹ láàrín àwọn ènìyàn rẹ tí ìwọ ti yàn, ènìyàn púpọ̀ tí a kò lè mòye, tí a kò sì lè kà fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà fi ọkàn ìmòye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta li ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ yìí tí ó pọ̀ tó yìí?" Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa, nítorí tí Sólómọ́nì béèrè nǹkan yìí. Ọlọ́run sì wí fún un pé, "Nítorí tí ìwọ béèrè nǹkan yìí, tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ í dá. Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n àti ìmòye, tó bẹ́ẹ̀ tí kò tí ì sí ẹnìkan tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ ẹnìkan kì yóò dìde tí yóò dàbí rẹ. Àti èyí tí ìwọ kò béèrè, èmi ó fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá, tó bẹ́ẹ̀ tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Bí ìwọ ó bá sì rìn ní ọ̀nà mi láti pa àṣẹ àti òfin mi mọ́, gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ó sì sún ọjọ́ rẹ síwájú. Sólómọ́nì sì jí, sì wò ó, àlá ni. Òun sì wá sí Jerúsálẹ́mù, ó sì dúró níwájú àpótí májẹ̀mú Olúwa, ó sì rúbọ ọrẹ sísun, ó sì rú ẹbọ àlàáfíà, ó sì ṣe àsè fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀. Nígbà náà ni obìnrin méjì tí í ṣe àgbèrè wá sọ́dọ̀ ọba, wọ́n sì dúró níwájú rẹ̀. Ọ̀kan nínú wọn sì wí pé, "Jọ̀wọ́, Olúwa mi, èmi àti obìnrin yìí ń gbé ilé kan, èmi sì bí ọmọ ní ilé pẹ̀lú rẹ̀. Ó sì ṣe ní ọjọ́ kẹta, lẹ́yìn ìgbà tí mo bímọ tán, obìnrin yìí sì bímọ pẹ̀lú. Àwa sì jùmọ̀ ń gbé pọ̀, kò sì sí àlejò pẹ̀lú wa ní ilé bí kò ṣe àwa méjèèjì ní ilé. Ọmọbìnrin yìí sì kú lí òru, nítorí tí ó sùn lé e. Ó sì dìde lí ọ̀gànjọ́, ó sì gbé ọmọ mi láti ìhà mi. Nígbà tí ìránṣẹ́bìnrin rẹ̀ sùn, ó sì tẹ́ ẹ sí àyà rẹ̀, ó sì tẹ́ òkú ọmọ tirẹ̀ sí àyà mi. Mo sì dìde lí òwúrọ̀ láti fi ọmú fún ọmọ mi, sì wò ó, ó ti kú. Ṣùgbọ́n nígbà tí mo wò ó fín lí òwúrọ̀, sì wò ó, kì í ṣe ọmọ mi tí mo bí." Obìnrin kejì sì wí pé, "Bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n èyí alààyè ni ọmọ mi, èyí òkú li ọmọ rẹ̀." Èyí sì wí pé, "Bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n èyí òkú li ọmọ rẹ̀, èyí alààyè sì li ọmọ mi." Báyìí ni wọ́n ń sọ níwájú ọba. Ọba sì wí pé, ọ̀kan wí pé, "Èyí li ọmọ mi tí ó wà láàyè àti òkú li ọmọ rẹ̀." Èkejì sì wí pé, "Bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n èyí òkú li ọmọ rẹ̀, èyí alààyè li ọmọ mi." Ọba sì wí pé, "Ẹ mú idà fún mi wá." Wọ́n sì mú idà wá síwájú ọba. Ọba sì wí pé, "Ẹ la èyí alààyè ọmọ sí méjì, kí ẹ sì mú ìdajì fún ọ̀kan àti ìdajì fún èkejì." Obìnrin tí èyí alààyè ọmọ í ṣe tirẹ̀ sì wí fún ọba, nítorí tí inú rẹ̀ yọ́ sí ọmọ rẹ̀. Ó sì wí pé, "Jọ̀wọ́, Olúwa mi, ẹ fún un ní èyí alààyè ọmọ, kí a má ṣe pa á rárá." Ṣùgbọ́n èyí èkejì sì wí pé, "Kì yóò jẹ́ tèmi tàbí tìrẹ, ẹ là á." Ọba sì dáhùn, ó sì wí pé, "Ẹ fi alààyè ọmọ fún un, kí ẹ má sì ṣe pa á, òun ni ìyá rẹ̀." Gbogbo Israẹli sì gbọ́ ìdájọ́ tí ọba ṣe, wọ́n sì bẹ̀rù níwájú ọba, nítorí tí wọ́n rí i pé ọgbọ́n Ọlọ́run wà nínú rẹ̀ láti ṣe ìdájọ́.